Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Kí Ọba òkè kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀mí tí kìí dẹ́ṣẹ̀ kó gbé wọ̀ wá, kó yà wá sí mímọ́, kó yà ọ̀rọ̀ náà sí mímọ́. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Ètò yìí ó máa lọ lórí ohun tí àwọn bàbá bàbá wa tí wọ́n sọ fún wa nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ àwọn bàbá wa. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ àwọn bàbá wa. Nítorí pé gbogbo ohun tó máa ṣẹlẹ̀, òun ni Ọlọ́run ó fi gbogbo ẹ̀ hàn àwọn bàbá wa. Ìwé mímọ́ ó jẹ́ ìwé tí Ọlọ́run gbé fún àwa ọmọ Júdà, àwọn ọmọ Ísírẹ́lì. Yorùbá ó jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Àwa ni ìran Júdà, ìran aládé, ìran tí King David tó ti jẹ̀ jáde, ìran tí Jésù Kristi Olúwa wa ti jẹ̀ jáde. Ọ̀rọ̀ bàbá wa sọ pé the scepter shall not depart from Judah. The scepter shall not depart from Judah. Scepter yẹn lè rí ní ọwọ́ àwọn ọba wa. Ọlọ́pàá mi ní ọba, royal kingdom, royal family. The scepter shall not depart from Judah. Eléyìí ó wà lára nǹkan tí ó tọ́ka sí àwọn ọmọ Yorùbá gẹ́gẹ́ bí ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Nítorí pé kí bàbá wa, progenitor wa, ibi tí àwa ti jẹ̀ wá, ó pe àwọn ẹ̀yà 12 Ísírẹ́lì tí í ṣe àwọn ọmọ Ísírẹ́lì. Yorùbá jẹ́ kan, Ìgbò jẹ́ kan, Haúsá jẹ́ kan, West Africa, South Africa, East Africa àti àwọn tí wọ́n kó lẹ́rú, wọ́n jẹ́ kan. Kí progenitor wa tí í ṣe Jacob kó tó fi ayé sílẹ̀, ó pe àwọn ọmọ ẹ̀ 12, àwọn ẹ̀yà 12 Ísírẹ́lì, the 12 tribes of Israel, ó pè wọ́n jọ. Wọ́n pé ẹ parapọ̀, ẹ jẹ́ kí n sọ fún yín bí ẹ ṣe máa mọ ẹni tí ẹ jẹ́ nígbà ìkẹyìn. Ó sọ pé ní ìgbà ìkẹyìn, kò sọ pé nígbà tó ń wà, ó sọ pé nígbà ìkẹyìn, nítorí pé nígbà ìkẹyìn ni gbogbo àwọn prophecy yẹn ó máa wà fulfilled. A máa lè wóra wa, a máa lè tọ́ka síra wa wípé à nǹkan tí bàbá wa tó sọ nìyí o. Ìran Rúbẹ́nì nìyí, ìran Simeon nìyí, ìran Levi nìyí, ìran Júdà nìyí, ìran Asha nìyí, ìran Dan nìyí, ìran Zebulun, Naphtali, Benjamin, Joseph, Ephraim, Manasseh. Ó sọ pé àwọn nǹkan tá a máa rí nìyí ní Genesis chapter 49 verse, ó bẹ̀rẹ̀ láti verse 1. Genesis 49, beginning reading from verse 1. Màá paste ẹ̀ sórí fídíò kí olúkálukú ó lè kà. Àwọn ọmọ Yorùbá jẹ́ ìran Júdà, ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Àwa ni ìran aládé, ìran ọba. Nígbà tí Ọlọ́run yan Dáfídì, ó yàn án, ó tún ṣe ìlérí fún pé Dáfídì, títí ayérayé ó ní ìran ẹ ló máa jọba ní orílẹ̀-èdè Ísírẹ́lì, àti pé nínú ìran ẹ òun ni ẹni tó máa jọba lórí ayé tí máa wá, tí í ṣe Jésù Kristi Olúwa wa. Ìlérí tí Ọlọ́run ṣe fún Dáfídì nìyí, nítorí pé Ọlọ́run nífẹ̀ẹ́ Dáfídì. Ó pé ènìyàn bí ọkàn mi. Ó pe Dáfídì bẹ́ẹ̀. Ó sọ fún Sámúẹ́lì, ó pé ènìyàn bí ọkàn mi. Ọlọ́run wá ṣe ìlérí fún Dáfídì. Ó pé títí ayérayé, David shall not lack a man to sit on the throne of Israel. David shall not lack a man to sit on the throne of Israel. Meaning pé títí ayérayé, bó ṣe wù kó jẹ́, even nígbà tá a bá wà lóko ẹrú, àwọn ọmọ Dáfídì, àwọn ni yóò máa jọba lórí ilẹ̀ Yorùbá, àwọn náà ló máa jọba lórí ilẹ̀ Ísírẹ́lì. Nítorí ẹ̀ ní Jésù ó ṣe jẹ́ ẹni tó wá ní fámìlì Dáfídì. Kí ni àwọn bàbá bàbá wa sọ nípa ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà nísìnyí? Nítorí pé ohun gbogbo tó máa ṣẹlẹ̀ ní àwọn bàbá bàbá wa wọ́n ti kọ sílẹ̀, nítorí pé àwa la ní ìwé mímọ́. Báwo ni ìwé mímọ́ ṣe jẹ́? Ìwé mímọ́ jẹ́ ìwé ìtàn tí Ọlọ́run gbé fún àwọn bàbá bàbá wa. Nítorí pé Ọlọ́run mọ̀ pé a máa wà lóko ẹrú. Ọlọ́run mọ̀ pé a máa gbàgbé a lot of things. Ìwé mímọ́ yìí jẹ́ ohun tó máa ṣe ìrántí fún wa wípé ẹ̀yin ni ọmọ àyànfẹ́, ẹ̀yin ni ọmọ ìlérí. Báwo ni ìwé mímọ́ ṣe jẹ́ láti Genesis títí dé Revelation? Very simple. Ohun tí ìwé mímọ́ wà fún ni wípé Ọlọ́run dá ayé àti ọ̀run. Ó dá àyànfẹ́ tí í ṣe Ádámù, ẹni tí Ádámù, Ádámù, Ádámọ̀, Ádámù, èdè Yorùbá nìyẹn. Ó dá olùrànlọ́wọ́ tí í ṣe Éfà, ìyàwó rẹ̀. Ṣùgbọ́n Èṣù, ó rí i pé Ọlọ́run dá àyànfẹ́ sórílẹ̀-èdè ayé. Èṣù wá ọgbọ́n, ó penetrate, ó deceive wọn. Deceive tí Èṣù deceive àwọn àyànfẹ́ Olúwa, ó jẹ́ kí Ọlọ́run ó lé wọn kúrò nínú ọgbà ìdẹ̀ra. Kí ni Ọlọ́run wá ṣe ní ìsìn? Ọlọ́run fẹ́ tún ohun gbogbo ṣe. Ọlọ́run fẹ́ ó wá yan àwọn àyànfẹ́ tiẹ̀. Nígbà tí ayé dẹ́ṣẹ̀, Ọlọ́run fi omi pa ayé rẹ́. Ọlọ́run dá Nóà àti àwọn ọmọ ẹ̀ àti ìyàwó àwọn ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀, dá wọn sí. Àwọn ọmọ Nóà mẹ́ta ni Ham, Shem and Japheth. Ham, Shem and Japheth. Nínú àwọn ọmọ mẹ́ta yìí, Ọlọ́run ó yan ẹyọ kan tí ń ṣe àyànfẹ́, òun ni Shem. Òun ni Nóà súre fún. Nóà súre fún Shem. Ìrètí Nóà sún fún Shem yẹn, òun ló ń tọ́ka sí pé òun ni àyànfẹ́ Olúwa. Nínú àwọn ọmọ Shem, ọmọ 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 Shem, Ọlọ́run yan Abraham. Nínú gbogbo ọmọ tí Abraham bí, Abraham bímọ púpọ̀. Ọlọ́run yan Isaac. Ọlọ́run ò yan àwọn yòókù, ó yan Isaac. Isaac náà bí ìbejì, Jacob àti Esau. Ọlọ́run ò yan Esau, Ọlọ́run yan Jacob, tí í ṣe ẹ̀yà, tí í ṣe bàbá tiwa, tí í ṣe progenitor tiwa, ibi tá a ti jẹ wá. Nígbà tí wọ́n bí Jacob àti Esau, àwọn méjèèjì wá gẹ́gẹ́ bí ìbejì, twins. Ọlọ́run sọ fún ìyá wọn tó bí wọn pé nígbà tí wọ́n wà ní oyún, nígbà tí ìyá yẹn wà ní oyún, inú ẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní dàrú, inú ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàrú. Ìyá wọn wá lọ bèrè lọ́wọ́ Ọlọ́run pé, Olúwa, nígbà tí mi ì tíì lóyún, mo bèrè lọ́wọ́ ẹ̀ kó o fún mi lọ́mọ, ó fún mi lọ́mọ ní ìsìn, kí ló dé tí inú mi ṣe ń dàrú?
Ọlọ́run sọ pé ìbejì ló wà nínú ẹ̀. Oríṣìí orílẹ̀-èdè méjì tí wọ́n jọra wọn. Ọlọ́run sọ pé two manners of people, oríṣìí orílẹ̀-èdè méjì wọ́n jọra, wọ́n yàtọ̀. So àwọn méjì, àwọn ìbejì yìí, láti inú oyún wọ́n ti ń jà. Ìjà wo ni wọ́n ń jà? Ẹni tí ó máa gba ìjọba ayé. Nítorí pé Ọlọ́run bless Abraham. Ọlọ́run sọ pé gba àwọn ọmọ ọmọ Abraham ní ẹni tí ó máa jọba lórí ayé, tó máa gba ìjọba ayé. Gba ara àwọn ọmọ ẹ̀ ní ẹni ẹ máa ti wá, ọ̀kan lára àwọn ọmọ ẹ̀. Ó ní àwọn ọmọ méjì yìí, ó ní wọ́n ń jà fún nínú ìyá wọn. Nítorí pé Ọlọ́run bless Abraham, nígbà tí Abraham fẹ́ fi ayé sílẹ̀, ó transfer blessing yẹn sí Isaac. Nígbà tí Isaac náà fẹ́ fayé sílẹ̀, Isaac gbọ́dọ̀ transfer yẹn, ó gbọ́dọ̀ transfer blessing yẹn fún ọ̀kan lára àwọn ọmọ ẹ̀. So kí wọ́n tó bí àwọn ọmọ yẹn, lọ́lọ́run ti sọ wípé ìbejì ló wà nù, lọ́lọ́run ti sọ fún ìyá wọn pé ìbejì ló wà nù ẹ̀. Ọlọ́run sọ pé àwọn orílẹ̀-èdè méjì, two nations. Kí ni Ọlọ́run sọ? Ọlọ́run pé orílẹ̀-èdè tuntun méjì ló ń fẹ́ dá sáyé yìí. Kò sí irú orílẹ̀-èdè láyé tẹ́lẹ̀. Sọ pé two nations, oríṣi orílẹ̀-èdè méjì. Nígbà tí Ọlọ́run dá ayé, àwọ̀ tí ènìyàn jẹ́, ó jẹ́ àwọ̀ Nilotic black man. Àwọn tó máa ń dúdú kíákíá yẹn, àwọn lẹ́ni South Sudan lénìí. Àwọ̀ ọkùnrin tí Ọlọ́run kọ́kọ́ dá tí ń ṣe Ádámù, Ádámọ̀, Ádámọ̀. Òun ni àwọ̀ ẹ̀ ní ẹni tó máa ń dúdú kíákíá yẹn. Colour Ádámù nìyẹn. Ní ìsìn, Ọlọ́run fẹ́ dá òyìnbó àti àwọn tó jẹ́ pé àwa tá a máa ní chocolate colour, brown, light in complexion. Òun ni ìwé mímọ́ pè ní brass colour or negro. Negro ni àwọn òyìnbó ń pè. Ṣùgbọ́n ìwé mímọ́ refer sí wa, tó bá máa refer sí colour wọn, máa refer ìgbà mi sí brass. Ṣùgbọ́n bí wọ́n pé brass ní oríṣiríṣi variety, oríṣiríṣi colour, light one, dark one. Bẹ́ẹ̀ ni àwa ọmọ Ísírẹ́lì, bẹ́ẹ̀ la ṣe jẹ́. Orílẹ̀-èdè méjì tí Ọlọ́run dá gbẹ̀yìn, ó dá òyìnbó àti àwa ọmọ Ísírẹ́lì, Negro. Òyìnbó àti Negro, orílẹ̀-èdè méjì tí Ọlọ́run dá gbẹ̀yìn. Àwọn colour tó wà láyé tẹ́lẹ̀ is Nilotic black man, jet black man. Orílẹ̀-èdè méjì tọ́lọ́run wá dá gbẹ̀yìn, Jacob àti Esau, àwọn ni Negro àti òyìnbó. Book of Genesis 20, 25 from 25. Wọ́n sọ pé nígbà tí Esau jáde láti inú ìyá ẹ̀, ó pupa, ó pupa, èèyàn tó èèyàn bí àfín. He came out red. Wọ́n mọ̀ pé he came out red, hairy all over like a garment. He came out red, hairy all over like a garment. Ní ayé àtijọ́, pupa ni wọ́n máa ń pè òyìnbó. Àwọn ló change ẹ̀ sí funfun with time. Èèyàn pupa ni wọ́n ń pè wọ́n, red man, red man, red man òun wọ́n ń pè wọ́n. Wọ́n change ẹ̀ sí funfun with time. Àwa ènìyàn tí ń ṣe Negro, tí ń ṣe ọmọ Israeli, brass colour ní ìwé mímọ́ máa ń refer. Tẹ́ bá ka pé à Jesus Christ, ara ẹ̀ dàbí the body, the complexion of his body is brass, as if burned in the furnace. Ọ̀pọ̀ èèyàn Negro person ni, but very dark in complexion. Book of Genesis 25 from 25, ó sọ fún wa bí wọ́n ṣe bí àwọn ìbejì, èyí tó jẹ́ funfun, èyí tó jẹ́ pé colour ẹ̀ dàbí colour bàbá àtìyá. Jacob, wọn sọ colour ẹ̀ torí pé colour ẹ̀ dàbí colour bàbá àtìyá. So Ọlọ́run yan Esau, Ọlọ́run yan Jacob. Jacob bí ọmọ 12. Àwa ní ẹ̀yà 12 Ísírẹ́lì, tí àwa ọmọ Yorùbá jẹ́ ìran Júdà, ìran aládé. Àwọn Íbò jẹ́ ìran Ephraim.
Àwọn Fúlàní, ìran wo ni wọ́n jẹ́? Wọ́n jẹ́ ìran Dan. Yorùbá jẹ́ ìran Judah. Nílẹ̀ ní northern part of Nigeria, àwọn ìran Judah àti ìran Ephraim náà tún wà ńbẹ̀. Àwọn ẹ̀yà kan tó jẹ́ pé ẹ̀yà Judah náà ni wọ́n, ṣùgbọ́n àwọn Fúlàní ti mix mọ́ wọn. The same thing, àwọn kan wà ńbẹ̀ náà tó jẹ́ pé ìran Ephraim, ìran àwọn Igbo náà ni wọ́n, ṣùgbọ́n Fúlàní náà tó ti mix mọ́ wọn. Kí ni Ọlọ́run sọ fún wa nípa àwa tá a wà ní Nàìjíríà lénìí? Nǹkan tí Ọlọ́run sọ nípa àwa tá a wà ní Nàìjíríà lénìí, ohun gangan ni mo fẹ́ sọ, nítorí pé nínú ọ̀rọ̀ tí bàbá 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 wa sọ, ibẹ̀ ni solution ohun gbogbo tó ń ṣẹlẹ̀ sí wa yóò wà ńbẹ̀. Solution ohun tó ń ṣẹlẹ̀ sí wa wà ńbẹ̀. Ọlọ́run fún wa solution. Ọlọ́run ẹ̀hún bàbá wa Jacob tó sọ pé àwọn nǹkan tẹ́ máa rí ní nígbà ìkẹyìn tẹ́ máa fi mọ́ra yín. Wọ́n pé àwọn nǹkan tẹ́ máa rí ní nígbà ìkẹyìn tẹ́ máa fi mọ́ra yín. Kí ni Ọlọ́run sọ nípa àwọn ìran Fúlàní? Kí ni Ọlọ́run sọ nípa àwa ìran Yorùbá? Ẹ jẹ́ ká kọ́kọ́ ka àwọn ìran Fúlàní ká lè mọ solution tí bàbá bàbá fún wa. Kí ni Ọlọ́run sọ nípa ìran Fúlàní nínú Báíbù? Ìran Fúlàní jẹ́ ìran number one. Wọ́n ti parapọ̀ mọ́ orílẹ̀-èdè míì. Tẹ́ bá ẹ rí colour wọn, wọ́n ti mix. Ó wà lára nǹkan tó ń affect wọn. Wọ́n ti mix mọ́ orílẹ̀-èdè àjòjì. Ẹ̀yin ẹ wò ó, ẹ rí pé wọ́n funfun díẹ̀. Kí ló dé? Wọ́n ti mix mọ́ àwọn orílẹ̀-èdè àjòjì tí ìwé mímọ́ pè ní ọ̀tá wa. Wọ́n ti mix mọ́ àwọn orílẹ̀-èdè àjòjì tí ìwé mímọ́ pè ní ọ̀tá wa. Kí ni Ọlọ́run sọ ní ìsìn nípa àwọn ìran Fúlàní tí í ṣe ìran Dan? Bàbá bàbá wa ní Book of Genesis 49, ó sọ pé ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ẹ̀yà 12 Ísírẹ́lì, ẹ parapọ̀. Ẹ jẹ́ n sọ fún yín ohun tí yóò ṣẹlẹ̀ sí yín nígbà ìkẹyìn. Ó mean pé bẹ́ẹ̀ ṣe máa identify ara yín nígbà ìkẹyìn. Ní Genesis 49 from verse 16, ó sọ pé Dan, Fúlàní, àwọn ní Fúlàní o. Dan Fúlàní shall judge his people as one of the tribes of Israel. Kí ni ìyẹn sọ fún wa? Ìyẹn sọ fún wa wípé níbi tí a wà lénìí, Dan náà máa wà ńbẹ̀, àwọn ìran Fúlàní náà máa wà ńbẹ̀. Ìwé mímọ́ pé he shall judge his people as one of the tribes of Israel. Wọ́n kó náà máa dàbí òun náà máa judge àwọn èèyàn. Tẹ́ bá wo governmental body Nàìjíríà nísìnyí, ta ló wà ńbẹ̀ nísìnyí? Ẹ rí i pé Fúlàní, House of Assembly, gbogbo ẹ̀, àwọn ló kún bẹ̀, àwọn ló ń darí ẹ̀. Òun ni ìwé mímọ́ sọ fún wa pé Dan shall judge his people as one of the tribes of Israel. Ó máa ìwé mímọ́ pé ní Nàìjíríà, Dan náà máa wà ní that base, that area, a máa jọ wà pọ̀. Òun náà ó máa judge àwa ọmọ Ísírẹ́lì tí í ṣe Yorùbá, Ìgbò àti ẹ̀yà yòókù Ísírẹ́lì. Àwọn náà wà ní ilẹ̀ Nàìjíríà. Mi ní lọ sí yẹn ní ìsìn nítorí pé ọ̀dọ̀ wa, ilẹ̀ Nàìjíríà náà ni tribe of Reuben wà. Tribe of Reuben, ọ̀dọ̀ wa ló wà. Tribe of Manasseh, òun náà súnmọ́ wa, ṣùgbọ́n ká máa lọ sí yẹn lénìí. Ẹ ká lọ sí solution tí bàbá wa tó fún wa nípa ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn. Ó fún wa solution. Dan tí í ṣe Fúlàní shall judge his people as one of the tribes of Israel. Ọ̀nà wo ló máa fi judge wa? Òun ni a máa lọ ní ìsìn ní the next verse. Kì í normally, kò yẹ kí Dan kó judge wa nítorí pé ìran Júdà ni Ọlọ́run fi ṣe ẹni tí ó máa ṣe adarí olórí nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Ísírẹ́lì. Màá lọ sí nǹkan tí Ọlọ́run sọ nípa àwa ọmọ Yorùbá, ìran Júdà. Àwa ni Ọlọ́run fi ṣe olórí, ẹni tó máa máa rule ilẹ̀ Ísírẹ́lì, tó máa rule àwọn orílẹ̀-èdè, gbogbo ẹ̀yà yòókù.
Nínú ẹ̀yà wa, nínú wa ni Jésù ti jáde, tó ń padà bọ̀ wá, tó máa jọba lórí wa, tá a máa fi jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé. Ṣùgbọ́n wọ́n sọ pé Dan shall judge his people as one of the tribes of Israel. Ọ̀nà wo ló máa fi judge? Genesis 49 verse 17 sọ pé Dan shall be a serpent by the way. Dan máa jẹ́ ejò lẹ́bàá ọ̀nà. Ọ̀nà tó fi ń rule ni o, kò yẹ kí Dan rule. Ṣùgbọ́n ó ti parapọ̀ máwọn ìran, òun náà ti di serpent, òun náà tó ti parapọ̀ máwọn ìran serpent. Àwọn wọ́n pè ní serpent. Àwọn ni àwọn tó wá kó wa lẹ́rú. Àwọn ni àwọn tó ń jalè orílẹ̀-èdè wa lọ́jọ́ tòní. Àwọn ni àwọn tó colonize wa. Dan ti parapọ̀ mọ́ wọn. Àwọn gangan ní ìran tí wọ́n pè ní ìran serpent, the dragon. Tẹ́bá tí the Book of Revelation sọ pé the red dragon, the red dragon. A máa lọ sínú Book of Revelation chapter 12. Wọ́n pè the red dragon. Orílẹ̀-èdè ní mí ní dragon yẹn. Nǹkan tá a gbọ́dọ̀ ṣe, tá a gbọ́dọ̀ notice ni pé nǹkan tí ìwé mímọ́ ń pe àwọn orílẹ̀-èdè tí ń ṣe Israeli, beast ni ìwé mímọ́ máa ń pè wọ́n. Beast ó ní ìwé máa ń lò fún wọn. Àwọn ìran òyìnbó, ìran China, ìran gbogbo àwọn ìran Chinese, Babylon, gbogbo ẹ̀, beast ni Ọlọ́run fi ń qualify wọn. Ṣùgbọ́n torí pé àwa jẹ́ àyànfẹ́ Ọlọ́run, the apple of God's eye, Ọlọ́run ń lo beast fún wa torí pé ọmọ Ọlọ́run ni àwa jẹ́. Ọlọ́run yàn wá ní òróró látọ̀run ló fi yàn wá, ọmọ Jákọ́bù. Nítorí ẹ̀ ní àwọn orílẹ̀-èdè yòókù lọ́nà ṣe ẹ máa rí pé beast, the beast and leopard, wọ́n fi qualify àwọn Greek Empire. Ẹ̀hún àwọn Romans, wọ́n fi iron mixed with clay. Ẹ̀hún Babylon, wọ́n fi lion, wọ́n fi qualify wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká continue pa Dan. Dan shall be a serpent by the way and adder in the path, that biteth the horse heels, so that his rider shall fall backward. Ìwé wọn pé Dan shall be a serpent by the way, ejò lẹ́bàá ọ̀nà, and adder in the path, ejò bí ejò náà ni, that biteth the horse heels, so that his rider shall fall backward. Ló mọ̀ pé Dan ló máa jẹ́ ohun tí kò ní jẹ́ kí ìlọsíwájú kó wà fún àwa tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìsìn. Báyìí ló ṣe sọ. Ìránṣẹ́kùnrin kan wà lórí ẹṣin, ó ń gun ẹṣin lọ kàtàkàtàkàtà. Bó ṣe ń gun ẹṣin lọ yẹn, Dan wá lọ dúró gẹ́gẹ́ bí ejò sẹ́bàá ọ̀nà. Dan wá gé ẹsẹ̀ ẹṣin yẹn jẹ. Kí ni ó ṣẹlẹ̀ sẹ́ṣin yẹn? Ẹṣin yẹn wá ti ẹni tó wà lórí ẹṣin tó ń gùn, ó ti dànù, ó ti sẹ́yìn. Fall backward means kò ní jẹ́ kẹ́ ẹ move, kẹ́ ẹ tẹ̀síwájú. Nínú pé Dan ti parapọ̀ mọ́ àwọn ọ̀tá wa. Àwọn náà ni wọ́n ń pè ní serpent people. Àwọn tó kó wa lẹ́rú, tó colonize wa, àwọn tó ń jẹ gbogbo àǹfààní orílẹ̀-èdè wa lọ́jọ́ tòní. Àwọn tí ò fẹ́ ká pín torí wọ́n mọ àǹfààní tí wọ́n ń jẹ lórílẹ̀-èdè wa, torí pé kí ni? Gbogbo ohun tó wà lórílẹ̀-èdè wa, àwọn ló ń jẹ àǹfààní gbogbo ẹ̀. Àwọn ló ń jẹ àǹfààní everything. Kò sí nǹkan tá ń jẹ ńbẹ̀. Àti epo ní o, àti kíní, anything. Àwọn ló ń jẹ àǹfààní ẹ̀. So Ọlọ́run sọ fún wa, Dan shall be a serpent by the way, and adder by the path, that biteth the horse heels, that make his rider to fall backward. Dan ni ò ní jẹ́ ká tẹ̀síwájú. Ẹ̀gbọ́n nǹkan tó lọ́wọ́ wá sọ. Verse 18 sọ pé, "I have waited for thy salvation, O Lord." Nípa Dan yẹn o. Wípé kí Olúwa kó gbà wá lọ́wọ́ Dan, kọ́lọ́run kó tú wa sílẹ̀ nínú ìgbèkùn tí Dan fi wá sí. I have waited for thy salvation, O Lord. À ń du àwọn ọmọ Yorùbá, Ìgbò, Kàlàbà, à ń dúró, ọmọ Bẹ́ndẹ̀, à ń dúró de kí Olúwa kó wá gbà wá lọ́wọ́ Dánù. Ṣùgbọ́n àsìkò ìtúsílẹ̀ nìyí tọ́lọ́run fẹ́ gbà wọ́n torí ẹ̀ ní Prophecy a lè túmọ̀ ẹ̀. Tí ò bá tí ì tó àsìkò, kò sẹ́ni tó máa lè túmọ̀ prophecy mọ́ èyí tí mo ń túmọ̀ ní ìsìn. Ṣùgbọ́n torí pé àsìkò ti tó ìtúsílẹ̀, òun ni Ọlọ́run ṣe, òun ni a ṣe lè túmọ̀ prophecy. Prophecy mostly, nígbà tí ó bá ti wà fulfill tàbí tó yẹ kó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun ni ènìyàn máa ń lè translate ẹ̀, tó máa ń lè decipher. Nítorí ẹ̀ mo ṣe lè decipher prophecy ní ìsìn. This is Nigeria. Mo ń sọ fún yín nínú ìwé mímọ́. Kò sí orílẹ̀-èdè tí ò sí nínú ìwé mímọ́. Everything, America ni o, Britain ni o, and Europe ni o, gbogbo ẹ̀ mo lè máa yọ jáde nínú ìwé mọ́ nísìn, ṣùgbọ́n mo ń sọ nípa Nàìjíríà ní ìsìn. Kí wá ní solution tí bàbá wa fún wa? Bàbá wa ti fún wa solution: disintegration. Dan, àwọn ìran Dan gbọ́dọ̀ lọ tiwọn, àwa ìran Yorùbá gbọ́dọ̀ lọ tiwọn, àwọn kí peace lè wà, nítorí pé wọ́n ti ń lo, àwọn orílẹ̀-èdè àjòjì ti ń lo Dan. Wọn ò dẹ̀ ní fi sílẹ̀ láì ṣe pé a break yoke yẹn, a tú okùn yẹn. Eléyìí ó ṣe pàtàkì fún kí gbogbo àwọn southern governors kan mọ̀. Ó ṣe pàtàkì. Ọlọ́run ti sọ pé bó ṣe máa rí nìyẹn. Dan gbọ́dọ̀ lọ kí a lè move forward. Àwọn Fúlàní gbọ́dọ̀ lọ ṣe tiwọn ká lè move forward. Ẹ jẹ́ ká lọ sí ẹ̀wùn inú ìwé mímọ́, ká wo nǹkan tọ́lọ́run sọ nípa orílẹ̀-èdè Yorùbá nìsín. Nǹkan tọ́lọ́run sọ nípa orílẹ̀-èdè Yorùbá, Dan ni mo sọ pa yẹn. Àwọn bàbá bàbá wa ti fún wa solution. Ìgbà ìkẹyìn tó sọ pé the last days, ìgbà ìkẹyìn la wà yìí. Nítorí ẹ̀ la ṣe lè túmọ̀ ìgbà ìkẹyìn la wà. Book of Daniel wá sọ fún wa solution tọ́lọ́run ti pèsè sílẹ̀. Solution yẹn ni pé kí Yorùbá ó dúró lọ́tọ̀, nítorí pé ìran aládé ni Yorùbá. Ọlọ́run dẹ̀ fẹ́ lo ìran yẹn, ó fẹ́ lo orílẹ̀-èdè Yorùbá fún nǹkan tó ṣe pàtàkì. Book of Daniel chapter 2 verse 45. Ẹ gbọ́ nǹkan tí Ọlọ́run sọ nípa ẹ̀. 42. Book of Daniel chapter 2 verse 45. Ọlọ́run sọ pé, "For as much as thou saw that the stone was cut out of the mountain without hands." Wọ́n kó òkúta kékeré kan, wọ́n gé kúrò lára àpáta. Òkúta kékeré yẹn jẹ́ orílẹ̀-èdè kékeré kan, àpáta yẹn jẹ́ orílẹ̀-èdè ńlá. "For as much as thou saw that the stone was cut out of the mountain without hands." Without hands ní pé èmi Ọlọ́run ni mo ń ṣe ohun gbogbo, èmi ni mo wà nídìí ohun gbogbo, èmi Ọlọ́run. Tí ènìyàn bá fi ìmọ̀ ẹ̀ ṣe, òun ni ọwọ́, òun ni wọ́n máa kó fọwọ́ ṣe. Ìwé mọ́ pé without hands, ó mean pé Ọlọ́run ló plan gbogbo ẹ̀. That is solution tí a wà, solution, that is the only solution fún àwa Yorùbá o, Igbo and even Fúlàní fúnra wọn. Àwọn gbogbo máa ní ìsinmi, torí pé àwọn tó ń lò wọ́n ò ready láti fi wọ́n sílẹ̀. Kì í ṣe ojú lásán wọ́n fi ń lò wọ́n, ẹbọra wọ́n fi ń lò wọ́n, ẹbọra wọ́n fi ń control everybody lórílẹ̀‐èdè Áfíríkà, ní Nàìjíríà, ní Áfíríkà, ní everywhere. Màá kà further. And that it break in pieces the iron, the brass, the clay, the silver, and the gold. The great God had made known to the king what shall come to pass hereafter. And the dream is certain, and the interpretation thereof sure. Ẹ máa rí pé ìwé mọ́ sọ pé hereafter, hereafter. Bí bàbá wa Jacob gbà tó fẹ́ sùn, wọ́n pé what shall what shall what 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 how you will identify yourself in the last days? How you will identify last days and hereafter is the same. Last day, hereafter. Daniel ń túmọ̀ àlá tí ọba Nebuchadnezzar tó lá, ó túmọ̀ ẹ̀ fún. Nígbà tó túmọ̀ ẹ̀, ó sọ níbi ibi tí mò ń kà ní ìsinmi, verse 45.
Pé òkúta kékeré kan ń bọ̀ lọ́jọ́ iwájú tó jẹ́ kó máa jáde kúrò lórílẹ̀‐èdè ńlá kan. Òkúta yìí ló máa dàgbà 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 dàgbà, ó máa wá subdue gbogbo ayé pátápátá, tí ń ṣe ìran Júdà, ìran Yorùbá, ibi tí Jésù máa ti wá jọba. Ìran ẹ̀ máa subdue gbogbo ayé pátápátá. Ló wá sọ pé it break in pieces gbogbo kingdom tó ti wà: kingdom of Babylon, kingdom of Medo-Persia, kingdom of the Assyrians, kingdom of the Greek, kingdom of the Greco-Roman. Àwọn náà ní European Empire ní ìsìn, Greco-Roman Empire. Lọ́nà sọ pé orílẹ̀-èdè kékeré yìí ló máa dàgbà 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 tó máa wipe out gbogbo orílẹ̀-èdè tó ti jọba lórílẹ̀-èdè ayé, gbogbo ẹ̀mí burúkú tó ti lò. Ó máa subdue gbogbo ẹ̀mí yẹn, ó máa subdue ẹ̀. Wọn ò tún ní gbérí mọ́lé ayé. Ìran ẹ̀wọ̀n orílẹ̀-èdè yẹn, orílẹ̀-èdè Yorùbá ní gangan gangan wọ́n sọ bíbá yìí, nítorí pé Jésù Kristi ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ọmọ Dáfídì. Ó dẹ̀ lọ́nà sọ pé òun ló máa jọba lórílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Júdà. Orílẹ̀-èdè yẹn máa gbérí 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 tó yẹ kó máa subdue gbogbo ayé. So eléyìí ṣe pàtàkì láti mọ̀. Prophecy is coming to pass. Nítorí ẹ̀ la ṣe lè túmọ̀ ẹ̀. Èèyàn ò lè túmọ̀ ẹ̀ tí ò bá tí máa ṣẹlẹ̀, ṣùgbọ́n torí bó ti ń ṣẹlẹ̀ la ṣe lè túmọ̀ ẹ̀. Orílẹ̀-èdè Yorùbá is the solution. Ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, ohun tí Ọlọ́run fẹ́ fi orílẹ̀-èdè ṣe pọ̀. Ìgbà ń bọ̀ ní ilẹ̀ Babylon tí wọ́n ń pè ní daughter of Babylon, tó ń jẹ́ Amẹ́ríkà. Amẹ́ríkà wọ́n ń pè ní daughter of Babylon. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ wá ń bẹ̀, àsìkò ń bọ̀ tó jẹ́ pé orílẹ̀-èdè máa bẹ̀rẹ̀ ogun pẹ̀lú àwọn orílẹ̀-èdè yòókù. Nígbà tó bá bẹ̀rẹ̀ ogun, ìwé mọ́ sọ pé ọ̀pọ̀lọpọ̀, gbogbo èèyàn ló máa sá lọ sí ibi tí àwọn èèyàn wọn wà. Arab máa sá lọ bá Arab, India máa sá lọ bá India, Japanese máa padà sí ọ̀dọ̀ Japan, Chinese máa padà sí China. Ẹ̀yin ọmọ Yorùbá máa padà sí orílẹ̀-èdè yín. Kí lọ́lọ́run fẹ́ fi orílẹ̀-èdè Yorùbá yìí ṣe? Ó ń prepare sílẹ̀ fún yín so that nígbà tí kìíní bá ṣẹlẹ̀, ẹ máa lè sá padà sí orílẹ̀-èdè yín. Kì í ṣẹ̀yin nìkan o, gbogbo àwọn tí wọ́n kó lẹ́rú lọ́dọ̀ wa wà ń bẹ̀. Gbogbo àwọn tí wọ́n kó lẹ́rú tó wà ní Amẹ́ríkà nísìnyí, wọ́n wà lára àwọn tó máa sá, nítorí pé ibi tó máa sá padà sí ni ibi tó ti kó wọn lẹ́rú. Ibi tó máa sá padà sí òun ni ibi tó ti kó wọn lẹ́rú. Wọn lè sá lọ sọ́dọ̀ àwọn Chinese, wọn lè sá lọ sọ́dọ̀ àwọn Japanese, wọ́n á padà síbi tó ti kó wọn lẹ́rú. Ohun tí orílẹ̀-èdè tí Yorùbá tọ́nà ń pèsè sílẹ̀ yìí tó fẹ́ dá sílẹ̀ yìí, ó jẹ́ iṣẹ́ tó fẹ́ ṣe lórílẹ̀-èdè ayé. Nítorí ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ Yorùbá máa ń sọ wípé ògo adúláwọ̀. Wọ́n ń sọ, ṣùgbọ́n wọn mọ̀ pé ẹ̀mí ló ń gbára wọn sọ. Wọn ò mọ mí nìyẹn. Ẹ̀mí yẹn kàn sọ pé kó máa sọ, ṣùgbọ́n wọn tí wọ́n rọ pé ẹ orílẹ̀-èdè Yorùbá jẹ́, ó máa jẹ́ ògo adúláwọ̀. Ẹ̀mí Ọlọ́run ló ń gbára wọn sọ. Wọ́n ń prophesy. Tẹ́ mọ̀ pé gbà mí èèyàn máa prophesy, kò ní mọ̀ pé òun prophesy. Ẹ̀ prophecy, wọ́n prophesy ni. Ilẹ̀ Yorùbá máa jẹ́ ògo adúláwọ̀, ohun tó máa gba gbogbo àwọn tí wọ́n ti kó lẹ́rú, gbogbo àwọn tó wà ní diaspora tó ti sá jáde, ohun tó máa gbà wọ́n sílẹ̀ nígbà tí gbogbo ìṣòro yìí tó bá dé bá ayé, ogun lọ́tùn, ogun lósì, nítorí pé ogun yẹn kò síbi tí ò ní dé. Ogun yẹn kò síbi tí ò ní dé. Gbogbo àwọn orílẹ̀-èdè, ẹ máa rí pé wọ́n rẹkẹ Babylon, wọ́n rẹkẹ Amẹ́ríkà sílẹ̀ ni. Gbogbo wọn ti múra. Àwọn Arab ní o, Chinese ní o, wọ́n ti múra. Nǹkan kékeré báyìí ló kàn kù. Ẹlòmíì ò ní, sorry to say o, ẹlòmíì ò ní lè mú pélé jáde o. Nítorí ẹ̀, ó ṣe pàtàkì, even ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, kẹ́ ẹ dìde ogun wípé orílẹ̀-èdè Yorùbá yìí, dandan ni a gbọ́dọ̀ gbàṣẹ, nítorí pé nígbà tó bá ṣẹlẹ̀ tán, ẹ máa pé Yorùbá máa ń iṣẹ́ mọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan, ọ̀pọ̀lọpọ̀ secret Ó ní Yorùbá fi sínú òwe, wọ́n fi sínú àrọ́bá. Bí àwọn bàbá bàbá wa ṣe ṣiṣẹ́ yẹn nìyẹn. Àwọn oral history wà, oral history wa, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ wọ́n fi sínú òwe àti àrọ́bá. Wọ́n sọ pé ọmọ tó, báwo ni Yorùbá máa ń sọ? Wọ́n pé ẹni tó rìnrìn àjò tó gbàgbé ilé, àpò ìyà ló so kọ́. Ẹni tó rìnrìn àjò lọ kó máa kú sí ìrìn àjò, ó so àpò ìyà kọ́. Wọ́n gbá àjò kò lè dùn, onílé má relé, onílé má relé o. Àjò lè dùn, onílé má relé, onílé má relé o. Kò sí bájò ṣe fẹ́ dùn tó. Ọlọ́run sọ pé orúkọ orílẹ̀ àwọn nígbà tí gbogbo ẹ̀wọ̀n ìṣòro ìbá dé bá ayé, olúkálukú máa sá padà síbi tí àwọn èèyàn ẹ̀ wà. Book of Revelation chapter 18, ẹ̀ka ẹni tó bá ráyè kó kà. Book of Revelation chapter 18, ẹ̀ka láti verse 1 kẹ̀ka tán, ó ṣe pàtàkì. Ìwọ́n ọgbẹ́ nígbà tí àwọn orílẹ̀ tí gbogbo rògbòdìyàn, tí gbogbo wàhálà ìbá dé bá Babylon, Amẹ́ríkà, gbogbo àwọn orílẹ̀-èdè tó ń gbádùn, tó ń rò bí àwọn ti dé paradise. Ẹ̀ ṣe paradise o, ọjọ́ ìyà ń bọ̀. Ṣùgbọ́n ẹni tó ti prepare rẹ̀ sílẹ̀, òun ni kò ní ṣe wàhálà nígbà náà. Òun ni kò ní ṣe wàhálà. So ẹ jọ̀ọ́, gbogbo governors nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí message kó dọ́dọ̀ wọn, kí wọ́n declare Yorùbá Nation, wọ́n má bẹ̀rù. Ohun tí Olúwa ti ṣe ni. Olúwa ló ṣe. Wọ́n pé the stone, wọ́n pé kì í ṣe nípa ìmọ̀ èèyàn ni wọ́n fi ṣe. Kì í ṣe nípa ìmọ̀ èèyàn gbọ́ o. Màá tún kà again, Daniel chapter 2 verse 45. Ó sọ pé, "For as much as thou saw that the stone was cut out of the mountain without hands," without hands, kì í ṣe nípa ìmọ̀ èèyàn, nípa ìmọ̀ Ọlọ́run. Olúwa ti ohun tí Olúwa ti ṣètò sílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, òkúta orílẹ̀-èdè kékeré, ó jáde kúrò ní orí wọ́n cut, meaning cut ní disintegration, they disintegrated. Ó ní cut yẹn tẹ́ bá ń lo disintegration. Ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ ń prophesy, wọn àdẹ̀mọ́ pọ̀ ń prophesy. Kí ló dé? Ìgbà ìkẹyìn la wà, nítorí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí àwọn ẹlòmíín sọ jáde prophecy. Disintegration mi pé wọ́n cut Yorùbá Nation out of Nigeria. Ó ní iṣẹ́ tó lọ fẹ́ lò fún nation yẹn náà lọ ní Jésù bọ̀, ó máa jẹ́ olórí. Ẹ máa rí wọn kóun ló tóbi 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 tó gba gbogbo ayé. Ọlọ́run sọ fún Abraham, "From thy seed the nation of the world will be blessed." Ògo adúláwọ̀, from thy seed the nations of the world will be blessed. Láti ọmọ ẹ Jésù Kristu máa wá jọba lórílẹ̀‐èdè Yorùbá, tí ìjọba yẹn á tóbi tó máa gba gbogbo ayé. Ibẹ̀ ni Jésù ti jọba. Òun ló ń fulfill prophecy tọ́nà sọ fún Abraham pé, "From thy seed shall the nation of the world be blessed." Òun ló máa bẹ̀rẹ̀ sí í tú àwọn èèyàn sílẹ̀. Òun wọ́n ṣe ń pò wá ní ìmọ́lẹ̀. Ọlọ́run máa send gbogbo ọmọ, so many ọmọ Júdà, àwa Yorùbá. Ọlọ́run máa send wa káàkiri ayé. Á fẹ́ ká lọ máa gather gbogbo àwọn tó ti wà lóko ẹrú, àwọn tó wà physical, tó yẹ pé physical slavery, mental slavery, wọn ò mọ nǹkan tó ń lọ mọ́. Ọlọ́run sọ pé ó máa da àwọn ìran Júdà jáde, àwọn ìran Yorùbá. Iṣẹ́ ara iṣẹ́ tó máa ṣe nìyẹn, láti lọ máa kó wọn jáde, láti máa pè wọ́n padà, bí kí wọ́n padà pásìkò ìjọba tiwa, àsìkò ìjọba ti tó. Ìjọba Yorùbá ní ẹ̀yin southern governors, ẹ dìde, ẹ declare, ẹ má bẹ̀rù, kò sí nǹkan kan. Kí ni ìwé mọ́sán? Book of Zechariah chapter 12 verse 7 or so. Ó pé, "I will save the tent of Judah first." Ọlọ́run sọ pé òun máa kọ́kọ́ gba àwa ìran Yorùbá kúrò ní oko ẹrú àwọn amúnisìn, àwọn tó wá kó wa lẹ́rú, àwọn lẹ́kó wa lẹ́rú, àwọn òyìnbó, Árábù, Chinese, gbogbo wọn ló kó wa lẹ́rú. Kò sí tí ò kó wa lẹ́rú.
Ọlọ́run pé ṣùgbọ́n ó máa kọ́kọ́ tú àwa ìran Yorùbá sílẹ̀. Nítorí ẹ̀, àwa ìran Yorùbá, Ọlọ́run ní ó dá wa yàtọ̀, ó fún wa blessing. Kí blessing tọ́lọ́run fún wa? Ẹ jẹ́ ká lọ sí book of Genesis from verse 8, ká gbọ́ nǹkan tí bàbá progenitor wa Jacob, nǹkan tó sọ kó tó fayé sílẹ̀ nípa àwa ọmọ Yorùbá. Àwa ìran Yorùbá nìkan ni Ọlọ́run fún double blessing, agbára, double blessing. Ó fún wa double blessing. Máa ka gbogbo blessing yẹn jáde ní ìsìn. Àwọn tribes yòókù, ó fún wọn ní one particular blessing, but tí àwa ìran Yorùbá, nítorí iṣẹ́ tá a fẹ́ ṣe, ó fún wa double blessing. Màá kà á láti Book of Genesis 49 from verse 8. Judah, ẹ̀yin Yorùbá, Judah, Yorùbá, Judah ni wọ́n pè wá tẹ́lẹ̀ kí Samuel Ajayi Crowther kó tó change ibi tí Yorùbá wà ní ìsìn, kó tó change ẹ̀ sí Yorùbá. Samuel Ajayi Crowther ló fún wa ní Yorùbá. Ó wà lára nǹkan tí wọ́n fi deceive wa. Àwọn òyìnbó ló lò ó, àwọn òyìnbó náà ló lò ó láti change so many orúkọ. Tẹ́ ẹ̀ bá mọ orúkọ tẹ́ ń jẹ́ mọ́, ẹ̀ ní mọ̀ pé ẹ̀yin ni wọ́n máa yàn fẹ́. Ó wà lára nǹkan tí àwọn orílẹ̀-èdè yòókù lò fún wa. Ìdí rẹ̀ tọ́lọ́run sọ pé thou shall not take that, thou shall not change, touch the old landmark. Ohun tó ti wà ní àtètèkọ́ṣe, ẹ má change ẹ̀, kí ó lè jẹ́ ohun tó máa jẹ́ káwọn èèyàn kó máa rántí. Ṣùgbọ́n nísìnyí, ẹni tó bá ti change orúkọ èèyàn, one particular race, ó ti change landmark nìyẹn. Ó máa jẹ́ káwọn èèyàn bẹ̀ wá confused, wọn ní mọ èèyàn tí wọ́n jẹ́. Judah, land of Judah, wọ́n pe gbogbo West Africa tẹ́lẹ̀. Wọ́n tó change ẹ̀ sí Dahomey, wọ́n tó change ẹ̀ sí Republic of Benin. Area Yorùbá nìsín, wọ́n wá àwọn tó wà bẹ́ẹ̀, wọ́n pè wọ́n Yorùbá. Kí ni Ọlọ́run sọ pa àwa ọmọ Yorùbá? Judah, from Genesis 49 from verse 8: "Judah, thou art he whom thy brethren shall praise." Àwa ni gbogbo àwọn ẹ̀yà Israẹli yòókù máa máa wò fún ìṣe. Ẹ máa rí pé ní Amẹ́ríkà, ní Nàìjíríà, àwa la ń fọ́ most of the orin tí wọ́n ń kọ, fashion, so many things ládàánú gbogbo ẹ̀. Àtàwọn tó wà lamẹ́ríkà, ilẹ̀ Yorùbá náà wọ́n ti kó most of them. Most of the orin tí wọ́n kọ lé ní, àwọn ló create most of the orin, rhythm and blues, rock and roll, hip hop, R&B. Ẹ máa rí pé àwa la ṣe. Ìwé mọ́, àwa ni àwọn ẹ̀yà yòókù Ísírẹ́lì máa máa wò láti ṣe ìṣe tiwọn, àti pé àwa ló máa jọba lórí ilẹ̀ Ísírẹ́lì. "Judah, thou art he whom thy brethren shall praise. Thy hand shall be in the neck of thy enemies." Ìwọ ló máa súnmọ́ àwọn ọ̀tá ẹ̀, àwọn tó kó ẹ lẹ́rú. Ṣé mo kó wa lẹ́rú? Àwa wà pẹ̀lú àwọn ọ̀tá. Ìwé mọ́ sọ pé àwa la máa súnmọ́ wọn, àwa la máa wà níbi tí wọ́n wà. Nǹkan tí ìwé mọ́ sọ nìyẹn. Sọ pé "Thy father's children shall bow down before thee." Ṣẹ́rí, àwa ní gbogbo ìran ẹ̀yà Israẹli yòókù máa tẹríba fún. Judah is a lion's whelp, á dàbí ọmọ kìnìún, teenage lion tó máa ń strong. Ṣàgbé teenage lion, ó ti di blessing méjì o: blessing láti jọba, láti rule. Blessing kejì ni blessing warrior, ìpè akọgun ní Judah, teenage lion. Lion gbọ́dọ̀, normally lion gbọ́dọ̀ wà níbi emblem flag Yorùbá, nítorí pé àwa ni Lion of Judah, àwa ni Jésù ni Lion of Judah. Inú wa, ara wa ni Jésù ti jáde. Inú tribe of Judah ni Jésù ti jáde, lineage King David. Ó yẹ kí kìnìún ó wà lára emblem flag Yorùbá. Ó sọ pé Judah is a lion's whelp, teenage lion so strong from the pre. Once before you are very strong, my son. Ó sọ pé once before Judah was very strong from the pre. My son, thou art gone up. He stooped down, he couched as a lion, and as an old lion, who shall rouse him up? Ẹ máa rí pé oríṣiríṣi Lion méjì wọ́n sọ bíbá yìí. Wọ́n pé first he was like a teenage lion. All of a sudden, ó di old lion. Old lion mean pé ó kò wá active bíi ti tẹ́lẹ̀ mọ́. Wọ́n nígbà tá a wà lóko ẹrú, nígbà tí wọ́n kó wa lẹ́rú, a wà active. Yeah, what is ó wà sọ is something tó yẹ kó wọ̀ unusual. Ẹni tó jẹ́ pé teenage lion ni wá, warrior mí ni ẹ̀ nìyẹn o. Lion Judah, you are a warrior. How come now you are now sitting down like an old man? Eh, old man yẹn ni pé old lion. He was once like a teenage lion, lion's whelp. Màá tún kà again. Sọ pé Judah is a lion's whelp from the pre. Ẹni tó jẹ́ pé akọgun tó kó máa lọ sógun, kó gbogbo ẹ̀ ṣe gbogbo ẹ̀. From the pre thou art gone up. Now all of a sudden he stooped down, he couch as a lion. Ìwé mọ̀ pé and as an old lion, who shall rouse him up? Ìwé mọ̀ pé ta ló máa jí ẹni tó ti wọ́ tó jẹ́ pé you are a very strong warrior? Kúlẹ̀ tó ṣe ń sùn, ta ló máa jí dìde? Àsìkò ìjì, kí ni mí ẹ̀? Òun ni a wà ní ìsìn, òun ni orílẹ̀-èdè Yorùbá tí wọ́n sọ. Gbogbo ìwé tí mo kà, ó dúró sórí orílẹ̀-èdè Yorùbá. Àsìkò tí Yorùbá máa jí, wọ́n pé kó gbé agbára ẹ̀ wọ̀. Ó ní Book of Psalm lọ pé tí bàbá rà fi kọrin, jí o ọkàn mi, mo ti gbàgbé orúkọ yìí, pé kí ó kó pé ọkàn mi jí kọrin. Sọ pé kí ọkàn kó bẹ̀rẹ̀ sí ní jí kọrin, ọkàn tó ti ń sùn. King David ló kọ kínní yẹn. Ara àti tó ṣe kọ́ náà ní wípé ìgbà kan àwọn ìran Júdà, ọmọ Yorùbá tó jẹ́ pé warrior ni wá, a máa di ẹni tó ń sùn bí arúgbó, bí kìnìún tó darúgbó. Ìwé wọn pé ta ló máa jí dìde? Ó ní David sọ pé jí ọkàn mi kó kọrin sí Olúwa, kọrin sọ́lọ́run rẹ o, jí o ọkàn mi jí kọrin. Sọ pé kọkàn ọkàn tó sọ pé ó jí yẹn ni pé gbé agbára ẹ wọ̀, agbára tọ́nà tó ti fi fún ẹ láti bẹ̀rẹ̀ ayé. Ìwọ ní ẹ̀yà, ìwọ ní Júdà, ìwọ ní lion, kìnìún, kìnìún alágbára ni. Ó ní gbogbo ọmọ Yorùbá jákèjádò èdè ayé àtàwọn tí wọ́n kó lẹ́rú, ẹ dìde. Ẹ̀yin governors, ẹ má ta ìpín yín tó máa jẹ́ títí ayé ayé. Ẹ má jẹ́ kó jẹ́ pé inú iná lẹ ti máa lò ó, nítorí pé ohun tó ń bọ̀ yìí, ohun tó jẹ́ pé ìrandíran yín ò lè jẹ̀yà láéláé. Ẹ ń pèsè ibi ẹ wọ́n pé Jésù ń bọ̀ wá jọba lórílẹ̀‐èdè ayé ni. Gbogbo àwọn tó máa bá Jésù jọba ní gbogbo àwọn tó ṣe rere lọ́jọ́ tòní. Ìjọba tí wọ́n pè ní ìjọba ọ̀run, orílẹ̀-èdè ayé ló wà o. Kì í ṣe pé a máa lọ sọ́run lọ́jọba o. Nítorí wọ́n sọ pé when Jesus Christ was coming back, he was coming back in glory, heavenly glory. Ó ń bọ̀ wá jọba lórílẹ̀-èdè ayé. Ó mọ wá set gbogbo àwa tá gbogbo àwọn tó ṣe rere. Ìwọ gómìnà tó ṣe rere, á fi ẹ́ jọba orílẹ̀-èdè mélòó kan. Á fi àwọn ọmọ Ísírẹ́lì, ìjọba tí wà ní, á wá fi wá á set wa káàkiri ayé, á fi wá jọba lórílẹ̀-èdè ayé. Nítorí ẹ̀ nìwé mọ́ ṣe sọ pé he gave this person two nations, three nations, four nations, five nations, nítorí pé ìjọba ayé ti àwọn ọmọ Ísírẹ́lì ni. Àwọn ọmọ Ísírẹ́lì òun ló ní ìjọba ayé. Eléyìí ni ohun tí a gbọ́dọ̀ tó ṣe pàtàkì láti mọ̀ ohun tí bàbá bàbá wa sọ. Solution: Dan is a serpent by the way and adder by the path that bites the horse heels, that make the rider to fall back. Ìdíwọ́ ìdènà ló jẹ́ fún àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ jẹ́ kó lọ, kó lọ dá dúró. Nígbà tó bá dá dúró gangan ní ìdè tiẹ̀ máa tú. Ìdè dánù lè tú tí ò bá dá dúró. Eléyìí ni gbogbo governors, ẹ set up, ẹ declare orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè South. Ọ̀run wà pẹ̀lú yín. Ọlọ́run ti sọ pé the children of Judah shall be saved. I will save the children of Judah first.
Lọ́wọ́ àwọn wo? Àwọn wo ni ìwé mímọ́ pè lọ́tàá? Ẹ bá rí pé ìwé máa ń sọ pé ọ̀tá wa, ọ̀tá wa, ọ̀tá wa. Àwọn tó kó wa lẹ́rú, àwọn ló kó wa lẹ́rú, àwọn ló colonize wa. So nǹkan tí Olúwa ń sọ nípa orílẹ̀-èdè Israẹli, táwọn bàbá solution tí bàbá bàbá wa ti kọ sílẹ̀, tó gbé fún àwọn bàbá bàbá wa, Moses, Aaron, prophet, gbogbo wọn, sọ pé solution nígbà ìkẹyìn, ẹ máa tẹ bá kà á, ó máa yé yín. Kí Olúwa kó ya ọ̀rọ̀ ẹ̀ sí mímọ́. Gbogbo àwa tó gbọ́, gbogbo ẹ̀yin governors, ẹ dìde. Ẹ̀mí sí ọ̀run kó mí sí yín, agbára ọ̀run kó gbé yín wọ̀, agbára èyí tí Ọlọ́run ti gbé wọ ìrandíran yín Júdà láti bẹ̀rẹ̀, agbára lions well, teenage lion, lion ọ̀dọ́, kó gbé wọ̀ yín. Ẹ lajú, kò sí nǹkan tí èèyàn kan lè ṣe fún yín. Nígbà tí ẹ bá dìgbà orílẹ̀-èdè Yorùbá, àwọn olófẹ́ dìde ogun, kò sẹ́ni tó lè dìde ogun. Wọ́n dìde. Olúwa sọ pé wọn àwọn orílẹ̀-èdè ò ní mọ̀ pé ìyà ẹ̀ṣẹ̀ wa ti dópin. Ṣe mọ̀ pé nǹkan tó jẹ́ ká wà lóko ẹrú ni pé Ọlọ́run sọ fún àwọn bàbá bàbá wa pé ẹ jáwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹ má dẹ́ṣẹ̀ mọ́. Ṣùgbọ́n àwọn bàbá wa ò gbọ́. Ọlọ́run sọ pásìkò wà tó máa dà wá sóko ẹrú, ó máa lé wa kúrò lórí ilẹ̀ Ísírẹ́lì. Tó bá ti lé wa, wọ́n á fún wa káàkiri gbogbo ayé. Ìgbà yẹn ló jẹ́ ká wá lè settle ní Áfíríkà. Ẹ máa rí, ẹ̀yin ẹ wo settlement ní ilẹ̀ Áfíríkà, ẹ rí i pé is a new settlement. Nítorí ẹ̀ ló ṣe dàbí pé a wà behind àwọn orílẹ̀-èdè yòókù, a wà behind China, North Africa, Europe. Wọn àwa ni à ń lead tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tá a bẹ̀rẹ̀ sí ní migrate, oní settlement wa ló ṣe wà behind. Kì í ṣe pé wọ́n dáa jù wá lọ, wọ́n dáa jù wá lọ. Àwa gangan la kọ́ gbogbo ayé ní mathematics, science, gbogbo ẹ̀, àwa la kọ́ wọn. Ṣùgbọ́n gbà tí a jáwọ́ nú ẹ̀ṣẹ̀ lọ́nà dà wá sóko ẹrú. Ẹ̀ka Book of Deuteronomy chapter 28 láti bẹ̀rẹ̀ lópin, ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn wa, ẹ rí níbẹ̀ bọ́n ṣe máa kó wa lẹ́rú, báwọn orílẹ̀-èdè àjòjì bọ́n ṣe máa wá sórílẹ̀-èdè wa, tó yẹ pé wọ́n tún máa gbé ní jù wá lọ nínú orílẹ̀-èdè wa. Ló mọ́ sọ pé your enemies within thee shall prosper more than you. Òun lè máa rí pé Chinese wa, India wá sórílẹ̀-èdè wa, wọ́n tún gbé ní jù wá lọ. Ṣe é wọ̀ usual Book of Deuteronomy 28. Ṣùgbọ́n ìtúsílẹ̀ òun la wà yìí. Ẹ̀yin ọmọ náà, ẹ jí dìde, kí Olúwa ó ṣe aṣáájú alátìlẹyìn wa, kó má dágbére fún wa. Àmín lórúkọ Kristi.